Ò tí ì jẹun rí o. Ọlọ́run ní sọ̀rọ̀ wa náà o. Ọlọ́run jẹ́ abẹ́nú àwọn tánà bí oṣù pẹ̀ fún o. Ọlá inú oṣù yìí, àpọ́nlé tó ń bẹnu ẹ̀ o. Lọ́jọ́ yẹn, ọjọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, torí jahannama ò tí ì jẹun rí. Ẹ̀mọ́ tí yẹn bá lájà tí kò fàjà lóúnjẹ, tó bá ti keep ẹ̀ for a very long time, ajá lè pààyàn jẹ o. Jahannama máa burst, á burst bíi pé èèyàn rí nǹkan tó dùn mọ́ nú, bíi pé ó rẹ́rìn-ín. Wọ́n ní gbogbo ìran èèyàn àti àlìjẹ̀nú, àwọn atọ́lọ̀ ń dá tó pè ní wọ́n máa látọ̀ jìnnà wọlé yín sáyẹlẹ̀ àlẹ́ àbúdí ní àwọn tó ní ká wá sùn yẹn. Wọ́n ní everybody wa a máa kúnlẹ̀ lẹ́ẹ̀kan náà nítojú bọ́lẹ̀. Ọlọ́run ọba adẹ́dàá máa sọ pé ẹ dìde, èní kì í ṣe ọjọ́ ẹ̀sìn o, ọjọ́ ìdájọ́ lè ní o. Ọjọ́ tá à ń sọ yìí, Ọlọ́run ọba máa lé everybody wa dìde wípé èní iṣẹ́ èní tí mo sọ fún yín kì í ṣe ọjọ́ ẹ̀sìn o, ọjọ́ ìdájọ́ lè ní, ọjọ́ tí ò ní sí asbab mọ́. So wọ́n wá pè wá pé ká wá ṣe dáadáa sójú ọ̀nà ọlọ́wọ́n ọba. Ọba yẹn, mo kàn sáré sọ fún wa ń pa ẹ̀ wípé ṣé kò tó bẹ́ẹ̀ láti gbà lọ́wọ́ wa? Nínú nǹkan tó fún wa yẹn náà ló ní ká fi ṣàánú ń bẹ̀. Nínú àláfíà ara tó fún wa ló ní ká fi ṣe tòun ń bẹ̀. Wọ́n ti já ìdúnà fi sabilillahi bi amwalikum wa anfusikum zalikum khairun lakum in kuntum ta'lamun. Strive in the cause of Allah. Wọ́n ti já ìdúnà fi sabilillahi bi amwalikum, pẹ̀lú owó yín, wa anfusikum, àti ẹ̀mí yín, zalikum khairun lakum in kuntum ta'lamun. Ìyẹn ló lóore fún yín jù. Nínú àwọn iṣẹ́ yẹn, ìsìn wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìnáwó sójú ọ̀nà ọlọ́wọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkùránì sọ pé intansurula yansurikum wáyé sábìtì àkìdàmùkùn. Intansurula, ó ní ẹranṣẹ́ mi Ọlọ́run ọba lọ́wọ́, yansurikum, kémi náà lè tó yín láláràn ṣe ni. Látijọ́ I've known Alhaji Wasiu since mo ti direct Alhaji Wasiu nígbà tá a ṣe ń bọ̀ ní career mi. Mo direct Alhaji Wasiu dáadáa. Tó bá ti wá wá, mo bá wọn ṣiṣẹ́ kan lè màmá lọ́dún náà. Èmi àti Fẹ́mi, gbogbo wa, Alhaji wa ń bẹ̀, tá a ti ń tọ́jú orí wa báyìí, ọjọ́ orí táwọn bẹ́yà dọ́là táǹtà ń gbà ẹ̀. Alhaji wa máa ń fún ọ lówó ní gbogbo gbà. Ṣé ní gbogbo gbà tá Alhaji ti fún ọ lówó ẹ̀, báyọ̀ máa ń sọ ẹ̀ lè sọ pé ẹ̀gbọ́n báyọ̀ máa sọ pé àpá ni kíní kan ni. Ṣé ti wá tán? Ṣé ti tán? Rárá, Ọlọ́run ló ní ká bẹ̀rù ẹ̀, ká má náwó ní kó sì ta ni. Ṣé wá rí Ọlọ́run rí àpò wa, ìwọ̀nba tá a ní ó mọ̀. Sàdákà wà lára smile, kéèyàn smile tí ẹ sọ́wọ́n alẹ́ kọ́rọ́ ti là, sàdákà ni. Kéèyàn mú nǹkan tó lè pààyàn lára kó lójú ọ̀nà, sàdákà ni. Kéèyàn fún yàn ní connection, sàdákà ni. Ọlọ́run rí, Ọlọ́run mọ bó ṣe mọ èyí tó bá ní ẹ ṣe lójú ọ̀nà tó lọ́hùn. Ànábì wa sọ kíní kan sallallahu alaihi wasallam, ó ní lọ́jọ́ àgbẹ̀ndẹ̀ àlìkíyàmọ̀, ó ní àwọn ọmọlẹ́yìn mi kan glo, wọ́n máa kó níwájú Ọlọ́run bá dẹ́dà, ṣùgbọ́n wọ́n máa dúró síjọ́ náà. Nítorí àwọn nǹkan tá a bá ń ṣe yìí, ẹ jẹ́ ká rántí tọ́lọ́run ọba, ká torí tọ́lọ́ ṣé rí oore tá a bá ń ṣe nítorí tọ́lọ́run ọba ló dáa jù. Mi fẹ́ máa ó ti ní nǹkan tí mo kọ sínú àwọn òwe yìí, ṣùgbọ́n torí àwọn afá tó máa ń kalẹ̀ ọkàn mi ní kí n má tiẹ̀ lọ bẹ̀ kí n má wò. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, ní tí mo gbìyànjú àti sọ fún wa ni pé ẹ jẹ́ á ṣe dáadáa sójú ọ̀nà tọ́lọ́run, ẹ jẹ́ á sin lọ́hùn, ẹ jẹ́ á kírun lásìkò ẹ̀. Ọlọ́run rí wa tán, òun dẹ̀ ló dá wa, ó dẹ̀ ní kápá lórí wa. Wọ́n dẹ̀ fà tó bá ti ọ̀dẹ́ ni wa, àṣẹ ni, òun ṣe nǹkan tá a máa túwò nìyẹn mọ́. Lẹ́yìn wá àgbà náà, gbogbo nǹkan tá a wá ṣe, ká ṣe nítorí tọlọ́hun o, kó má jẹ́ pa máa wá kóṣẹ́ dé iwájú Ọlọ́run. Ọlọ́run bá máa dà, Ọlọ́run máa dà lù wá láyà o. Ọlọ́run kó lọ la mímọ́ oṣù yìí. Ẹ mo sọ fún yín lẹ́ǹkan, ẹ ní bínú sí mi, èmi yìí ṣàfà, ṣùgbọ́n láti ṣe reference, Ọlọ́ọ̀bá dẹ́dà sọ nínú àwọn ó sọ nínú Àlùkùránì alápọ̀nlé jùlọ, irú bíi Baqara 82, ó ní walladina amanu wa amilu salihati ulaika ashabu jannati fiya khalidun. Ó sọ mẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá dẹ́dà tí ọlá rẹ̀ ga jùlọ, ó sọ ní Suratu Rahman ní sura chapter 55 verse 60, ó ní alijaza'ul insan illa al-ihsan. Àbí kí lẹ rò pé a fi ṣẹ̀san máa ṣe dáadáa? Ọlọ́ọ̀bá ní dáadáa náà ni. Reference mi ti máa.
Ṣe fún wa sọ ní Suratu Nisa ní chapter 4 verse Surat chapter 4 verse 40. Ó ní pé tí èèyàn bá Ọlọ́run bá yín kì í ṣalábòsí o. Ọlọ́run bá tó da yín yẹn kì í jẹ́ èèyàn gún o. Ó ní tí èèyàn bá ṣe dáadáa tó mọ bí ọmọ náà gún, àwọn Ọlọ́run máa wá multiply ẹ̀, a máa wá san ní nǹkan rẹ̀ padà. Reference mi tọ́lọ́ ọba dára ṣe ó ṣe ní Suratu An-Nahl, Quran chapter 16 verse 97. Ó ní pé màmá lo gíláàsì ẹ̀ má bínú. Gbogbo tí àwọn kìíní ń tọ́ka sí ni pé ká ṣe dáadáa. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, Olúwa jẹ́ ká gbà mí tó dáa o.
Àmín.
Ọlá Quran Karim.
Àmín. Àmín. Àmín ya Allah. Àmín. Àmín. Àmín.
So ká ṣe rí Ọlọ́run ní pín wá ń pa, Ọlọ́run lè máa ṣe pèsè fún wa.
Àmín.
Inú oṣù iṣẹ́ rí gbogbo Ọlọ́run bá ní pé ṣe rí àwẹ̀ gangan, èmi ni máa san nǹkan mu. Ọ̀rọ̀ Ọlọ́run bá ní. Ṣe wá rí nínú oṣù táwa yìí, gbogbo àwọn Muslim ti mọ̀ yẹn wípé àwọn nǹkan tá a máa ń ṣe lólóore ládàá rẹ̀ máa ń pọ̀ ju ọjọ́ lásán lọ, torí oṣù yìí ló lápọ̀lé jùlọ ní gbogbo oṣù. Oṣù ni Ọlọ́run sọ Quran kalẹ̀. Oṣù yìí ni ọjọ́ kan wà nù rẹ̀ tó ju ẹgbẹ̀rún oṣù lọ. Ọlọ́run bá á jẹ́ ká bá mi tó dáa o.
Àmín.
Ọ̀yá mi alápọ̀nlé jùlọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa Allah.
₦100,000 sí. Ó di èlò wáyé 4.5 million. Tó ẹ náà ó kù díẹ̀ sá. Bàbá wa ọlọ́lá wa Alhaji wa Prince Waliyullah Adémọ́lá Adùnọ́lá. Alhaji wa Prince wọ́n ní èlò ẹ wo Prince ní ló kọ àwọn fún màmá wa, wọ́n ní ₦500,000. Alhaji wa Dansaki ó di ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, mo fi ọba tó ṣẹ̀dá yín dá yín, ẹ dákun torí Ọlọ́run. Sẹ́ẹ̀rí tá a bá ti kú òǹbí àlẹ́ wa máa bá yín máa wò.
Sọ́yìn mọ́.
Alhaji Ọ̀túnọlá Azeez Arosadini Ahmed.
Ahmed lápapọ̀.
Èló? Wọ́n ní 200,000. Alhaji, are you okay with it? Okay. Okay. Ṣé kí n bá yín rọ wá sísà wá sí tẹ́ sọ yẹn? Okay. Alhaji ni ma sọ sókè, wọ́n ní ma láwùjọ yẹ, wọ́n láwọ́ fún wọn 200,000, ó jẹ́ 5.2 million. Ṣẹ̀wárí kí wá wá bí káwá máa sọ pé ah, kó sì jẹ́ pé owó yẹn wọlé ni kò dáa. Ah, Alhaji wa ọ̀yàyà o ọlọ́sẹ̀ Alhaji wa Saheed, wọ́n ní ẹ máa bọ̀, wọ́n ní ẹ máa bọ̀, wọ́n ní ẹ máa bọ̀, wọ́n ní ẹ máa bọ̀. Tọ́ ẹ jọ FIRS ẹ jẹ́ àṣẹ báyìí nísìnyí. Alhaji owó àwọn afa Alhaji wa tiri ẹlẹ́dà. Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, 100,000. Alhaji wa tiri lẹ́dà, wọ́n làwọn ṣe ₦100,000. Owó àwọn afa wọn la fẹ́ gbà báyìí látọ̀jà Alhaji wa ló ẹ̀ mẹ́tì lọ ẹ̀dú. Alhaji tẹ́ bá ti lọ ìjókòó tú àwọn àfọ òní gbowó 100 ní ọ̀dà àmọ́ ẹ̀yàn dáhìn sà ọ̀ya. Wọ́n ní kẹ́ ẹ fún wa ní owó àwọn alati 20,000. Masha Allah. Afẹ́ lọ bí ká gbọ́ wá sí ní síwáyé. Alhaji wa Yomi Sars. Baba Alhaji wa Prince Waliyullah aláṣẹ Dansaki Hotels. Wọ́n ní owó àwọn àfa. Olóyè tí ń bẹ́ ń jòkó kó náwó. Ẹni ó bá ṣúọ̀ fún olóyè lòun. Dákun, kódà kó jẹ́ 1,000 ní bẹ lọ́wọ́ rẹ̀, dìde kó máa mú bọ̀ wá. Mọ̀ ń bọ̀. Wọ́n ní àfẹ́ ká ṣe bá ṣe é ṣe fún wa tán. Gbogbo ẹni tó bá ń pààyàn lékè ọ̀pàlẹ̀ torí ìdí èyí. Obama ₦50,000 owó àwọn àfa. Ẹ̀rọ kan wá gbà ó, kì í sówó àwọn àfa lọ́wọ́ tèmi o.
Látọ̀dọ̀ Alhaji Abdulwasi Alabi náà 100,000. Ìkóná Ibrahim Sata.
Alhaji wa Muhammadu Tawhid Gbẹ̀ngà Márosẹ̀ 50,000.
50,000.
Owó kònà Ibrahim Sata.
Owó kò náà Ibrahim.
Àfáà ní ẹ wàláì wàláì tàláì.
Kò kàn tí ì mọ̀.
Aliatik 20,000.
₦20,000.
Alhaji wa Alhadabi, àbúrò mi dáadáa tó nífẹ̀ẹ́ dáadáa ni.
Àbúrò yín, àbúrò yín.
Oṣù ní dáadáa ni púpọ̀, òun náà mú 5,000 Sata dáadáa.
Ọlọ́run ní bá ti ń jẹ́ o.
Ẹnìkan ní ẹ wá lọ pé entertainer, ẹ lọ pé kọ̀mẹ́díà, ẹ pàfọ́ oníwàásí. Mo ní àwọn ẹni yóò dá kan mọ̀.
Alẹ́ àti
Inú mi dùn wípé Alhaji Nurudeen Mọ́rìdọ̀tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ńgbà tí ẹni yẹn ń sọ bẹ́ẹ̀.
Gbẹ̀ngà Márosẹ̀. Ìkònà.
Obama owó kò náà.
Tàwọn Tàwọn MC ló kù báyìí.
Ibrahim Satari. Yomi Sars, òun náà ti mówó kò náà wá.
Alhaji Fàtó ti rẹ́.
Ọmọ yìí máa bọ̀, ọmọ tó wá pẹ̀lú Yomi Sars yẹn máa bọ̀, Ibrahim Sata yẹn máa bọ̀.
Alhaji wa Wàlíù Ladasaki.
Gba gbogbo ẹ̀kú lọ́wọ́ mi.
Sẹ̀sẹ̀ yẹn. Yomi Sars.
Gbàǹgbà owó epo ni.
Owó kùnà MC.
Owó epo ni.
Kéèyàn má wàá gọ rẹ o.
Wàláyé ó tó bẹ́ẹ̀.
MC 10,000.
Ẹgbẹ́ bá gbé kíní kú o. Akí ìyá ìyá rẹ̀ ń bò.
Ẹ kó bẹ́ẹ̀.
Àwọn ìyá mọ́ nìyẹn, ìyá wa ìyá rẹ̀ ń bò.
Gbogbo ẹ̀yàn ọmọ kéékèèké.
Àwọn ìyá Ibrahim Sata nìyẹn.
Gbogbo ilẹ̀ dàgbà, gbogbo ẹ̀yàn ọmọ kéékèèké yẹn sún sẹ́yìn díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹni tó ní gbogbo àdúgbò, gbogbo kàràkàrà àdúgbò yìí, Adédayọ̀ Adérẹ̀mí ṣẹṣẹ yẹn, òun ló ti dé yìí. Ó ti débi tẹ́lẹ̀, mo ti sọ ọmọ náà ti wà ń bí tẹ́lẹ̀, ó tún padà wá. Bismillah.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga jùlọ, ọba tí gbogbo kíkí tọ́ sí, ọba tí mímọ́ rẹ̀ mọ́ parí, ọba tí nǹkan kan ò ní dàbí ẹ̀ mọ́ láéláé, ọba tó ní gbogbo nǹkan kápá rẹ̀. Adúpẹ́ fún ọba náà.
Alhamdulillah.
Àwa ṣe ẹ̀yìn fún ọ̀gá gbogbo àwọn afa àlàyé lọ́run, abiyì jùlọ, arẹwà jùlọ, ọ̀rẹ́ Ọlọ́run jùlọ, Muhammad Rasulillah sallallahu
Sallallahu alayhi wa sallam.
Kí ìkẹ́ Ọlọ́run ọba, ọlá Ọlọ́run ọba àti orí àjẹjẹ tán Ọlọ́run kí ó máa bá aṣíwájú wa nígbà Muhammad sallallahu alaihi wa sallam àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwa tí a tẹ̀lé ojú ọ̀nà Ànábì sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Àmín. Àmín. Àmín ya Allah.
Àwa fi kíkí ẹ̀yìn Ànábì àti àdápadà orí ibẹ̀, àfi kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ wá ń kalẹ̀. Ọlọ́run ọba adẹ́dàá mọ gbogbo yín tán, gbogbo àwọn tó wà ń bí àfáà mi lẹ́bí tó wà ń bí Látòrí Alhaji Abili Yafi.
Allah. Adamu Allahu hayatahu.
Mo fi àfáà wa kí gbogbo ẹ̀yin àfáà tẹ̀ wá ń kalẹ̀ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Bákan náà a kí, ok, máa fẹ́ padà sórí màmá wa. Màmá, ẹ káàbọ̀.
Ìyá wa ìyá rẹ̀ ń bọ̀. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Ọlọ́run á jẹ́ ká rí màmá wa pẹ́, Ọlọ́run aṣọ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Mo kí ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, látijọ́ tí ẹ ti máa ń mọ ìràwọ̀, ìràwọ̀ táwa mọ̀ ń gbá tá à ń grow up ni wọ́n.
Allah.
Tẹ́ bá dẹ̀ wo éèjì mi, Ọjọ́ orí mi ń lọ sókè kínkínní.
Ọjọ́ orí yín.
So láti wá máa wo Alhaji Wasiu, Láti gbà táwa àti kéré, ọjọ́ náà ti pẹ́ ni Ọlọ́run bá tó ṣe ń ráwọ̀ ní bàjẹ́ láéláé.
Àmín.
Ájíwá Abdulwasiu, àwọn gangan ni ṣé ẹ bá ṣe ṣéwù fún wọn.
Ṣéwù.
Àwọn gangan ni ṣéwù.
Ṣéwù fújì.
Mo sọ lẹ́ǹkan wọn ní pé à ṣéwù nígbà tó ń sọ̀rọ̀ síbi létí bẹ́ẹ̀, mo ní pé èmi ń ṣe ṣéwù o. Aláàjì wa ní à ṣéwù ni mo, ok, mo gba ṣéwù yà mímì sáàfà o. Kí n yan àfa ìmọ̀ ẹ̀jọ̀ mi kì í ṣàfà o. Èmi ò mọ náà, mi mọ sọ́rọ́fì, mi mọ mọ́ǹtì kìíní, mọ lúgà o, mi ò ṣàfà o.
Ọmọ fún wọn tún jẹ́ bẹ́ẹ̀.
No, seriously.
Oṣù nìkan ló nígbàgbé Alájọ Abdul Wasi Yorùbá yìí níta fi ń sọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n gbé fún wa láì gbà wọ́n nẹ èèyàn pàṣọ ni wọ́n dùn wọ́n ní agbára o.
Alaihi wasallam ní entertainment kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Àmín.
Èmi ò ní fẹ́ kí àwọn èèyàn mú mi lóhùn bí ló yẹ kí n kọ́kọ́ point it out. Èmi kì í ṣàfà o. Ẹ má expect pé a máa ná kéwú, ẹ máa retí kéwú, no. Ṣùgbọ́n mùsùlùmí ni mí. Tí wọ́n bá dẹ̀ wá béèrè lọ́wọ́ mùsùlùmí pé sọ nǹkan kan fún wa lórí nǹkan báyìí báyìí tó jẹ́ ojú ọ̀nà tọ́lọ́run àti tànàbí sallallahu alaihi wasallam. Ọlọ́run ní gbígbàdúrà, Ọlọ́run ní fi ra yín láre o.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Na'am.
Wọ́n ní